Ẹ̀yin èèyàn mi, ṣé mọ̀ pé gbogbo awuyewuye tó wà lórí íńtánẹ́ẹ̀tì nìsí lórí ọ̀rọ̀ bàbá Mohbad, igbá kan àwo kan, ṣé mọ̀ pé wọ́n sọ pé Bukky Jesse ipò òun náà mọ̀ nípa ẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, òun àti bàbá Mohbad wọ́n jọ pa, wọ́n jọ kún ni. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ nǹkan tí Bukky Jesse sọ wípé báyìí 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 lọ́rọ̀ ṣe rí, wípé ibi tóun mọ̀ mọ́ rèé o, ibi tóun mọ̀ dé rèé o, òun ò mọ gbogbo ẹ̀. Ẹ wo Bukky Jesse ẹ̀, ó ṣàlàyé ọ̀rọ̀ yẹn pé nǹkan tóun mọ̀ lélẹ̀. Ẹ lo ti bàbá Mohbad kẹ́ ẹ fi ṣe kíni, kẹ́ ẹ fi ṣe àríkọ́gbọ́n. Mi ní sọ jù báyẹn lọ. Ọ̀rọ̀ kì í sọ̀rọ̀ mẹ́ta tí mo sọ yìí ò, but ẹ ṣàjẹ́ ara fílẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wọ́n lọ wá gbọ́ ohun tí Bukky Jesse, ohun tí wọ́n sọ. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Mr. Muyiwa ni mo ń sọ. Ṣé ń gbọ́? Mo ní ṣé kò ní gbowó ni? Because èyí tó fẹ́ fún wa yẹn, tí pásítọ̀ yẹn fẹ́ fún wa, free ni. Barrister pásítọ̀ yẹn ni wọn ò ní gbowó. Ó ní eléyìí ò ní gbowó, 150 ló kàn máa gbà tó bá ti ń lọ sí court. Ah, mo ní bọ̀dayọ̀, 150 tẹ̀rù bówó tó kéré yìí. Mo ní àtúbọ̀tán ẹ̀ ń kọ́? Mo ní continuation ńkọ́? Wọn ò tí ì máa dáwó fún bàbá ń gbà yẹn o, ẹ má gbàgbé o, wọn ò tí ì máa dáwó àti ní káwọn èèyàn wá dáwó rárá. Ṣé ń gbọ́ mi? Mo ní continuation ńkọ́? Mo ní because tèmi bá fi 150 lẹ̀ lẹ́ni, tẹ́yìn náà fi 150 lẹ̀, continuation ńkọ́? Mo ní ẹni tó fún yín lówó lẹ́ni, ẹ dá mi lẹ́bi tó bá jẹ́ tèmi o, ẹ má wò ó ṣe fún mi o, ẹ ti kábọ̀ mi lójú tí n bá jẹ̀bi, màá gbà pé mo jẹ̀bi. Anywhere tí bá ti jẹ̀bi, ẹ bá mi yọ síta. Àfi tí Ọlọ́run bá ń gbé ẹ̀bí fọláre, tó bá ń gbàre fẹlẹ́bi ní gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ ń mú mi mọ́ owó, owó olórí burúkú, owó tí ò là mí tẹ́ ẹ̀ ń mú mi mọ́, lẹ́ẹ̀ ní ṣòfò ara, lẹ́ẹ̀ ní ṣòfò ẹ̀mí. Lọ́lọ́run ò ní bá ti yín jẹ́ ní kọ̀ọ̀kan, ẹ̀yin olórí burúkú, just because wọn ò gbà yín láyè láti wá manipulate justice. My Bible makes it to understand pé gather they will gather. If their gathering is not of God, they will all perish. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Àfi tọ́lọ́run ò bá sí lókè, àfi tí mo bá sí Ọlọ́run. Ó lè pẹ́, ṣùgbọ́n gbogbo yín máa jìyà. I swear with my living God. Ó lè pẹ́, ìwọ tó bá ṣòtọ́nu justice, gbogbo yín máa jìyà, ẹ máa ráre, ẹ máa ṣẹ̀sín, àyàfi tó bá sọ́lọ́run. That's why I ignore people a lot. That's why I don't talk. When you see me not coming online, it's not because I'm scared of anything. I'm just, mo máa meditate a lot. Mo máa wà nú ẹ̀mí gan. Ọlọ́run dẹ̀ máa ń fi nǹkan wọ̀n mí. Mo ń ṣe wòlíì. I keep on telling you. Mo ń ṣe wòlíì. But Ọlọ́run máa sọ pé kí n wò báyìí. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ dẹ̀ sọ fún mi pé ẹni barrister. Ṣóyè yín? Ó wá sọ pé àwọn máa san 150. Mo lówó, mo ní ongoing kọ́ tá a bá bẹ̀rẹ̀ sí san 150. Ṣé ẹ gbọ́ mi ṣá? Àti ìdáwó ń gbà yẹn o. Mo lókè tí bá ní mo support bàbá pẹ̀lú 150 lẹ́yìn àtúpẹ̀lú mi. Mo dẹ̀ láwọn èèyàn, àwọn mummy mi táyé wọn bá bá mi da, tọ́lọ́run máa bá mi lànà fún, tọ́lọ́run máa pèsè fún. Mo ní àwọn mummy kan gbà yẹn tó yẹ pé tí n bá pè wọ́n báyìí, "Mummy, I need 10 million," wọ́n máa kó sílẹ̀. "Mummy, ẹ bá mi fún lágbájá ló." So mo wò pé tí n bá tẹ̀ lọ bá àwọn mummy yẹn gan, ìwọ̀nba ló máa ṣe. Àbí kan tí mo sọ yẹn yín? Wọ́n dẹ̀ ní kí n má worry, kí n má worry pé Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Mo dẹ̀ dákẹ́ because bí ṣe sọ láàárọ̀ yìí, ẹ lè force ẹyin lọ, ẹṣin lọ sódò, ẹ lè force ẹṣin kó momi. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Mo dẹ̀ dákẹ́. A dẹ̀ bẹ̀rẹ̀. So bá ṣe bẹ̀rẹ̀, ṣe rántí ìgbà tó lórí burúkú Òdùmọ̀ṣù ọ̀pá tírí kan ní ó kọ̀ọ̀run olóko wọn kọ̀nà lọ́ọ̀yà tẹ́mù tó bọ́ta? So ọ̀t èmi ò tẹ̀ tí mọ bó ṣe jẹ́, wọn ò dárúkọ ẹ̀ fún mi. Wọ́n kàn sọ pé, "Ah, this man is good, ó ti ṣe léèrí, ó ti ṣe léèrí." Ẹ lọ, ẹ lọ pògì, kẹ lọ po tíì, ọ̀rọ̀ yìí máa gùn gan. Ẹ mọ̀ pé kò ń rẹ̀ mí, mo lè ṣe show 7 hours tí mo ní gbé ẹnì kọ́kọ́ gùnkè. Ọlọ́run ló fún mi bẹ́ẹ̀. Mo ń ṣe olórí burúkú àtọ̀lé Dublin tí gbogbo ilé ẹ̀ ń rùtọ̀. Ẹlẹ́pọ̀ kan, ẹ̀pọ̀n kan ló ní, kò ní kejì. Ibi tó ti ń ṣorí burúkú kiri, ẹ̀pọ̀n kan ti fọ́mọ.
Inú ilé ẹ̀rù tọ̀ gbòó ni. Olórí burúkú tó wọlé lọ́nà tó sá lọ, obìnrin wọlé lọ́nà ó sá lọ. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa sọ lọ. Èmi ò kúkú tí ì mọ lọ́ọ̀yà ọ̀ǹtìgbà tó jẹ́ pé ẹrú Libya, ẹrú Libya, ẹ ti mọ ẹrú Libya, wèrè tó wà ní Turkey tó kọlà sóhùn bíi wèrè, ìyẹn ló wá kọ́kọ́ tú àṣírí. Ó ti kọ́kọ́ sọ fún mi ṣe pé gbogbo a máa ń sọ̀rọ̀ ńgbà yẹn. Ó ti pè mí lẹ́yìn, ó ti sọ fún mi pé BJ o, ṣé mọ ẹrú Libya? Ẹ̀hẹ́n, mi ìfẹ́ fún wọn ní publicity, kò ṣe pé ti bẹ̀rù. Ṣé ń gbọ́? Now, òun ló ti kọ́kọ́ pè mí because ó máa ń pè mí, because ìgbà tí gbogbo yín sọ pé ká máa ká fara amọ́ra yẹn, ṣé olórí burúkú ẹrú Libya náà ti ṣẹ̀mí rí ni? Ṣèbí gbà tá à ń ṣe fracas, ọ̀dọ̀ àwọn other side ló wà, òun náà ti bú mi rí. So ọ̀rọ̀ gbogbo wọn ò jọ mí lójú. Àbí olórí burúkú ti Skindus olòṣì tó bọ́ra tí ò bọ́wọ́, burnt offering, olórí burúkú Kudriski, ṣé yẹn náà la máa sọ pé kò àṣẹ? So that was why mo sọ pé mo ò fẹ́ ṣe group, because mo mọ̀ wá wọn, wọn ò ní integrity, wọn ò wà straightforward. They can be bought at any time, they can manipulate. Mo ti mọ̀ wọ́n ti pẹ́. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ gbogbo wọn lẹ́ẹ̀mọ̀ wọn. So tí bá sọ fún yín pé mi ì ṣe group, mo ní reason mi ń gbà yẹn. Ṣé ń gbọ́? Now, ẹ ṣáà má bínú, ẹ má bínú. Kudi shin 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 ọlọ́ọ̀ nice. Ẹ ti ẹ̀pọ́n lé ṣìn lọ́nlọ́n ẹ ní tẹ́mù olòṣì. Ẹ jẹ́ a máa sọ̀rọ̀ wa lọ. Ṣé ń gbọ́ mi? Èmi ò kúkú tí ì mọ lọ́ọ̀yà ń gbà yẹn. Wèrè tó kọlà sóhùn, ẹrú Libya, òun ló pè mí lórí fóònù. Ó ní BJ, BJ, ẹni tó lọ gbà ní lọ́ọ̀yà yìí, Òdùmọ̀sù yìí, ó ní ó ń toast òun o, kódà ó ti yọ kó sóhun rí lórí íńtánẹ́ẹ̀tì, lórí fóònù, kémi lè mọ báwọn ṣe close tó. Ó ní tó sá òun ni, ó ló máa ń send nǹkan sóhun láti UK. Bó ṣe sọ fún mi nìyẹn. Èmi ò kúkú mọ̀, mi mọ bó ṣe jẹ́. Bọ̀dá yọkọ̀ sọ fún mi pé lọ́ọ̀yà ni o, ó ṣiṣẹ́ dáadáa. Ṣe ń gbọ́ mi? Bó ṣe sọ nìyẹn. Ó fẹ́ kí n mọ̀ pé àwọn close. Ó ní ó ti yọ kó sóhun dáadáa, ó ní ó ń toast òun, ó ló máa ń ra nǹkan fóun, máa ń send ẹ̀ sóhun ní ibi tóun wà ń gbà yẹn, ní Egypt àbí bo ló wà ń gbà yẹn. Ṣóyè yín? Ó ní sọ àwọn close gan. Ó ní ṣùgbọ́n òun ò ní sọ pé torí àwọn close kóun má sọ òótọ́. Ó ní BJ, ẹni tẹ́ lọ gbà yẹn kò lè gbé yín débì kankan. Kí ló tún ṣe Facebook ń sìn yìí? Ṣé Facebook ti gbọ́? Ṣé TikTok ti gbọ́ Yorùbá ni? Ah. Wọ́n ti restrict wa, àwọn èèyàn tuntun ò lè wò wá o. Ṣé TikTok ti ń lo Yorùbá ni? Wọ́n ní mò ń sọ̀sọ̀kúsọ. Ṣé TikTok ti lo Yorùbá ni? Wọ́n ti ń lo Yorùbá. Ṣé TikTok ti ń lo Yorùbá? Ẹ dá mi ló ẹ̀kọ́ rẹ́rìn-ín. Kí ni tó ṣe? Báwo ṣe wọ́n mọ̀ pé mò ń sọ̀sọ̀kúsọ? Àṣànà ló ń flag olórí burúkú olóṣì àwáyé má ṣe rere, apààyàn apààyàn olóṣì, flag káyé ẹ bàjẹ́, ọmọ òfò apọkọlẹ́kúnjayé. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ bá flag, ẹ bá report, we die here. Ibi la máa kú sí láàárọ̀ yìí. Ibi máa dàgbà, máa dàgbà darúgbó síbí ni. Mo gbé ṣí àwa ní self contained, mo kọ́ síbí báyìí láàárọ̀ yìí. Ẹ bá mú anything wálé, àtúnpadà wà, máa lo second page mi. Ẹ bá tún mú wálé, máa lo page tó yín pèpèrèmpè. Mo ní mo ready fún yín. Ẹ ń ṣí èrè. Ẹ jẹ́ ká máa sọ lọ jàre. Orí ẹ burú, orí ẹ burú, TikTok, orí ẹ burú, olófò. Nǹkan tí Trump ṣe sọ pé òun máa tà yín dànù nìyẹn. Ẹ kó sí dànù. Ẹ̀yin tẹ́ ẹ wò mí kọ́ o, TikTok gangan mo ń bá wí o. Olòṣì apọ́njẹ̀bẹ̀ lákìsà. Ẹ má bọ́ Facebook tí wèrè bá lóun fẹ́ ṣe wèrè. Ojú ẹ̀ bí ojú frying pan. Ẹni tó ní TikTok mo ń bá wí o. Ṣèbí Chinese lọ́pẹ́. Ojú ẹ̀ dàbí ìgbà táwọn Chinese bá ń ṣe chuchunchun meal, tó ń ṣe choy meal lórí iná, tó ń ṣe pa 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 pa.
Ẹni ṣe moment tó ní rìn ìdí ẹ máa sọ lọ sí TikTok iná kọ̀lẹ́tì láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tí pọ̀ tí mo fẹ́ sọ o, má jẹ́ kó rẹ̀ o. Lọ kó cup of coffee. Ṣé ká ní tea break? Ṣé ká ní tea break àbí ká máa sọ lọ? Ẹ jẹ́ á máa sọ lọ. Ṣé ń gbọ́ mi? Ibo la sọ dé? So wèrè tó kọlà sóhun ọmọ Libya yẹn, ó dẹ̀ òun ló jẹ́ kí n kọ́kọ́ mọ ipe Òdùmọ̀ṣù ni. Ṣé gbogbo yín gbọ́ mi? So kẹrí pé èmi ò mọ nǹkan kan. Ọmọ tó ń yọ kó sí lórí fóònù, tó ń go down lórí fóònù, ọmọ yẹn ló pè mí, ló sọ fún mi. Ó ní kí n lọ bá bàbá sọ̀rọ̀ o àti bọ̀dámù ìwà. Ṣe ń gbọ́? Ó ní kí n sọ fún wọn pé ẹni tó ń gbà yìí o, òun mọ̀ gidi gan ni, ipe to top it all, ipò lórí burúkú ẹ̀, òun náà ni lọ́ọ̀yà Yorùbá Nation tí ò délẹ̀ lérí. Mi mọ́ máa yí rí o, mi bá wọn sínú Yorùbá Nation group wọn. Ọmọ wèrè tó kọ là sóhùn yẹn, òun ló wá sọ gbogbo ilé fún mi lórí fóònù. Ṣé ń gbọ́? Mo dẹ̀ ní ṣọ́, ó lóun ṣọ́. Mo ní òkè, ẹ jẹ́ kí n pe bàbá àti bọ̀dá Múyìwá. Mo pe bàbá ń jọ yẹn, bàbá ò gbé fóònù. Mo dẹ̀ pe bọ̀dá Múyìwá. Mo ní, "Bọ̀dá Múyìwá, ẹni ẹ sọ pé ẹ mọ máa yìí." Wọ́n náà wọ́n mọ̀. Mo ní báyìí báyìí máa ní tẹ́ni sọ ẹ, kí má dá wèrè tó kọlà sóhùn yẹn lóhùn, kí má dá lóhùn. Ẹ tóun àti Òdùmọ̀ṣù bá tiẹ̀ ní relationship, ṣé yẹn ló jẹ́ kó gbé wá sí kinní ni Yorùbá Nation lọ́ọ́ ti mọ́ra wọn? Òun yìí ò dẹ̀ kàn òun. Ẹni tó mú Òdùmọ̀ṣù mọ́ òun, ó sọ fóun pé yàn ó ń ṣiṣẹ́ dáadáa, kí má dá lóhùn. Tàdé ní máa gbọ́. Ìgbà tí mo dẹ̀ ti gbọ́ pé ọmọ Libya àtòdùmọ̀ṣù wọ́n ń go down lórí fóònù, màá believe bọ̀dá Ayọ̀, ìyẹn bọ̀dá Múyìwá, àbí? Because obìnrin burú, obìnrin can do anything because of relationship tí ò bá pay ẹ̀. Bóyá ó ti jòbò sódùmọ́sù tí yẹn ti wòbò tí ò fún nǹkan tó fẹ́ mọ́ ló ṣe fẹ́ bàá jẹ́. So ìgbà tí mo dẹ̀ lọ bá bọ̀dá Ayọ̀, bọ̀dá Ayọ̀ ní kò rí bẹ́ẹ̀. Mo dẹ̀ ní òkè. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí san 150. Àṣé gbogbo bó ṣe san 150, wọ́n ti gbé oríṣiríṣi nǹkan gbẹ̀yìn mi. 150 lọ́pẹ́ fẹ́mi tí mo ní parọ́. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ̀ lè nà mí. Ẹ máa ṣépè ṣépè, ẹ máa bú mi ní èpè ńlá yín ò dẹ̀ kí n má gbọ̀rìn. Èpè ńlá ò kí n má gbọ̀rìn. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Ṣé mo look like ẹni tó ń bú? Ṣé mo look like ẹni tó ń bàjẹ́? Mm-mm. Tí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ló máa fi mú. Mo kàn máa ń sọ fún yín, ìwọ̀n bẹ́ẹ̀ èpè tó bá lè gbé sórí ara ẹni kò ṣẹ́, because wọ́n sọ pé ẹni tó bá ṣe dáadáa táyé ń ṣépè fún, Ọlọ́run máa gbàdúrà fún. Ẹni tó bá dẹ̀ ń ṣe wùwà èpè táyé ń ṣàdúrà fún, Ọlọ́run máa ṣépè fún. Ọlọ́run ló sọ, kò ń ṣe mi. Àṣé 150 tó pé, sorry. So Òdùmọ̀ṣù dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n lọ court. Gbogbo àwọn tó Òdùmọ̀ṣù fẹ́ pè wá sí inquest was Spending, Prime Boy, Wunmi àti Àdúrà, just four as a lawyer. Ìjọ tí Spending dákú, ṣe ń gbọ́ mi? Ìjọ tí Spending dákú, ìjọ yẹn ló fẹ́ parí inquest. Ìjọ yẹn ló fẹ́ parí inquest. Now, nǹkan kan ti ṣẹlẹ̀ láti bí a month ago. Màá sọ ìdí ọ̀rọ̀ yẹn fún yín lẹ́nu. Bọ́dáyọ̀ ti mú mi mọ Òdùmọ̀ṣù, tó yẹ pé Òdùmọ̀ṣù gan, ó ní kí n bóun ṣiṣẹ́ kan gbà yẹn. Ọmọ kan tó ń dó ní Ondo State, ó lu jìbìtì fọ́mọ yẹn. Ó wá ní kí n bó ipò ọmọ yẹn máa pè mí. Ẹ máa gbọ́ lọ́ọ̀yà o, ibẹ̀ mo ti ń sọ̀tọ̀ pé ṣe bí lọ́ọ̀yà niwọ, ó dẹ̀ ló ní chamber Nàìjíríà, wáyé tó lè jàjà yẹn, èmi ló gbéjà yẹn wá fún. So èmi àti ẹ̀ ti ń sọ̀rọ̀, ṣóyè yín. Ìgbà tó àwa ti ń dáwó, ṣẹ̀wẹ̀ pé bàtà bẹ̀rẹ̀ sí ní lọ sí inquest àti ń dáwó, ṣe rántí? Àṣé gbogbo owó tó ń dá tí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Òdùmọ̀ṣù fún yín. Òdùmọ̀ṣù, tẹ́yìn 100 bá kóra yín Johnson, Òdùmọ̀ṣù á dẹ̀ lọ, agbọ́tẹ́lẹ̀ asọ́fẹ́lẹ̀, agbọ́tẹ́lẹ̀ asọ́fẹ́lẹ̀, àwa ni má sọ fún yàn kankan, àwa yọra ẹ̀ kúrò bẹ̀. Èmi ò tètè mọ̀. Ṣe rántí pé sọ pé ó lọ kọ press ńgbà kan, tó sọ pé mi sọ pé jọ́ọ̀jì sọ̀rọ̀ fún mi? Ẹ bá mi ṣe áàyè tẹ bá rántí. Ṣe rántí? Mo kọ ignore nǹkan tó sọ yẹn ni, mi ìfẹ́ fún lésì. Mo sọ pé jọ́tẹ́sì bá dé, màá fún lésì. Ẹ sọ áàyè, ṣe rántí tẹjọ́ lọ kọ press tó sọ pé èmi sọ pé George bá mi sọ̀rọ̀. Olórí burúkú yìí ló pè mí jọ́ náà. Olórí burúkú Òdùmọ̀sù gangan ló pè mí. Olóòrẹ́ òun kan ó gbé òun sórí fóònù ipò George sọ bẹ́ẹ̀ yẹn. Òdùmọ̀sù gangan ló pè mí. Òdùmọ̀sù ló sọ fún mi. Ó ní but kí n má dárúkọ òun. Mo dẹ̀ wò pé báwo ni màá ṣe sọ o, ni mo ṣe sọ pé mi ni mo wà ń bẹ̀. Gbogbo nǹkan tí mo wá sọ yẹn, Òdùmọ̀sù ló sọ fún mi. Kí dẹ̀ ló ṣe sọ fún mi ni pé ó lóun fẹ́ gbowó, ó lóun ní kí bọ̀dá yọ fóun lówó, bọ̀dá Múyìwá fóun lówó. Ó ní kò fẹ́ fóun lówó. Ó lóun dẹ̀ mọ̀ pé wọ́n ń dáwó. Ó ní ẹni tó gbé òun sórí fóònù, ó sọ pé jọ́ yẹn ló fẹ́ close, ló fẹ́ parí inquest. Mo ní kẹ́ ṣọ́ra fáwọn èèyàn sẹ́. Òdùmọ̀sù ló sọ fún mi. Ó ní ẹni yẹn ló mọ jọ́ọ̀jì yẹn, ipò òun dẹ̀ gbọ́ ẹni yẹn gbóhùn sórí fóònù. Ṣé ń gbọ́? Ó ní jọ́ọ̀jì òun dẹ̀ ń gbọ́ tí jọ́ọ̀jì yẹn sọ pé wọ́n máa end ẹ̀ lẹ́ni o, ipe àwọn wọ́n gbọ́dọ̀ ṣì ṣàmì pé òun ò mọṣẹ́ ló ṣe mú àwọn mẹ́rin yẹn wá. So ẹni tó mọ̀ yẹn, ó wá ní kó pe jọ́ọ̀jì yẹn. Òun ló sọ fún mi, èmi ò sí bẹ́ẹ̀. Nǹkan tó sọ ni mo wá sọ fún yín o. According to him, ó ní jọ́ọ̀jì sọ pé wọ́n gbọ́dọ̀ kó àwọn èèyàn tó kù wá, pé náà bá kó wọn wá, ìjọ spending dákun yẹn làwọn fẹ́ parí case. Ìyẹn ló fi wá pé ó wá pè mí, ó sọ fún mi, ó lóun ti fọ, òun ti sọ fún bọ̀dá Múyìwá pé bọ̀dá Múyìwá ní kò sówó. Ṣé gbogbo yín rántí ni mo wá fi bọ́ta pé kẹ́ dáwó? Ṣé rántí pé nǹkan tí mo ṣe sọ pé kẹ́ dáwó nìyẹn, pé I need the lawyer? The only thing tó sọ fún mi, ibi tí mo ti kọ́kọ́ ṣẹ́ nìyẹn. Ìgbà tó ti wá sọ̀rọ̀ yẹn fún mi, mo ti wò pé máa yí ò mọ nǹkan tó ń ṣe. But tí bá padà lọ bá bọ̀dá Múyìwá pé kò mọ nǹkan tó ń ṣe, wọ́n á ní kí n filẹ̀. Ìgbà tẹ́mi bọ́ta, ó ní kí n wá sọ́ọ̀sì fowó ni, ṣùgbọ́n èmi bọ́ta, mo wá tẹnu mọ́ pé I need the SAN. Òun kọ́ ló sọ fún mi, èmi kàn fi yẹn kún ni, because èmi ti rí picture ìgbà tó wá sọ fún mi pé, ah, wọ́n sọ pé ká lọ pè èèyàn báyìí wá, pé a tún gbọ́dọ̀ invite èèyàn báyìí. Wọ́n sọ pé mo wá rò sí mi pé ìwọ tó jẹ́ lọ́ọ̀yà, ò mọ̀ pé ó jẹ́ kó pé gbogbo àwọn èèyàn yẹn wá. But ìgbà tó sọ fún mi, mo ní mo ti gbọ́. But ìgbà tẹ́mi bọ́ta tí mo wá sọ fún yín, ẹ bá mi kọ̀ọ̀kan, ó dàbí kò yé yín. Ẹ jẹ́ kí n mọ̀ bí ó yé yín. Ẹ jẹ́ kí n mọ̀ bí àlàyé yẹn yé yín. Ó dàbí kò yé yín. Ok, ó yé yín. Ok, but ìgbà tẹ́mi bọ́ta, ibi tí mo ti kọ́kọ́ ṣẹ́ nìyẹn. Ìgbà tí mo sọ pé I need the SAN, ibi tí mo sọ pé I need the SAN yẹn, ó yarí. Èmi ò dẹ̀ mọ̀ pé gbogbo 150 tó sọ pé wọ́n máa sọ fún, èmi ò kúkú mọ̀. Tó bá kọ lẹ́tà, á gba 1 million. Tó bá kọ nǹkan kan, á gba 5 million. Àṣé wọ́n ti ń gba owó ńláńlá lẹ́yìn tẹ́mi ò mọ̀. Ṣé ń gbọ́ mi? Not until, meanwhile, gbogbo ìgbà tí mo sọ pé Àṣànà ti ṣe, ibi tí mo ti ń fún, ìgbà tí mo sọ fún yín pé Àṣànà ti lọ ṣe DNA, quiet DNA, ṣe rántí? Mo fún olórí burúkú Òdùmọ̀sù yìí, mi ìkúkú fún Òdùmọ̀sù. Ṣe rí Bọ̀dáyọ̀, ó ti gbàbọ̀dẹ̀ fún wa tipẹ́. Bọ̀dáyọ̀ ni mo pè níjọ́ náà pé Àṣànà ti lọ ṣe DNA secretly o. Mo ní Àṣànà ti lọ ṣe secret DNA. Bọ̀dáyọ̀ ní à jẹ́ kí n pe Òdùmọ̀sù kí n ṣàlàyé fún un. Mo ní ẹ̀ṣọ́ ẹ̀ pé bọ̀bọ̀ ìwà òkè ṣá. Mo ní ẹ̀mí mi, I'm not okay with this guy. Wọ́n ní kí n jẹ́ kí n pè é. Wọ́n dẹ̀ pé àwọn abẹ́tẹ̀ta wà lórí fóònù. Mo fún wọn ní every details ibi tí Àṣànà ti lọ ṣe kinní yẹn. Ìgbà tó Òdùmọ̀sù máa padà wá bá mi, ó ní kò sí ọ́fíìsì ńbẹ̀ yẹn. Òdùmọ̀sù ò lọ. Ó lóun ti rán àwọn ọmọọṣẹ́ òun lọ. Ó ní kò sí ọ́fíìsì ńbẹ̀, kò sí nǹkan kan tó jọ bẹ̀. Mo ní rọlẹ̀ pa. Ṣàlàyé pé mo sọ fún yín pé ọ́fíìsì lọ́ọ̀yà kan ni Wùnmí lọ. Ọ̀dọ̀ lọ́ọ̀yà yẹn lọ ti wá ṣe swab fún ọmọ ẹ̀ àtìyá Mohbad tó mú lọ sí hospital. Orúkọ nọ́ọ̀sì yẹn dẹ̀ lọ́lò. Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, ìgbà tí mo máa fi ṣàlàyé fún Òdùmọ̀sù, Òdùmọ̀sù pè mí padà. Ó ní ṣé mo sure pé information tí mo fáwọn yẹn ṣe lóòótọ́ ni? Mo ní yes. Mo ní as a matter of fact, mo ní voice note, mo ní recorded voice note. Mi kàn fẹ́ fún yín ni kó má ṣàkóbá fẹ́ni tó send ẹ̀ sí mi. Mo ní ibi tí gbogbo information tí mo fún yín ó correct. Bí ṣe pé bọ̀dá Múyìwá ní ẹ̀gbà tó drop. Mo ní bàbá ìlú Òdùmọ̀sù sọ. Mo ní mo sọ pé bọ̀bọ̀ yìí, mi wà comfortable pẹ̀lú bọ̀bọ̀ ìṣẹ̀. Wọ́n ní kí n má worry, ó kàn ń béèrè ni. Mo ní mo ti gbọ́.
Àti day one ni mo ti wà against bọ̀bọ̀ yìí. So gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń dá mi lẹ́bi, mò ń retí ẹ̀bi tẹ̀ ń dá mi yẹn. Ṣé ń gbọ́ mi? Now, ìyẹn dẹ̀ lọ. Àtìgbà tá ti continue justice, ara wa ń ta. Ìgbà tá gba SAN, mo ní kí bọ̀dá yọ pé SAN ju ẹ lọ náà. Ṣé rí bọ̀dá yọ? Bọ̀dá yọ, I don't mi kórìíra yín o, mo dislike yín o. I like you as a person because mo lè tó ẹbí ẹlẹ́bí ká. But at the end of the day, you are part of our problem in this justice for Mohbad. I will say it as it is. Ṣé ń gbọ́ mi? Àṣé wọ́n ti ń kó millions fún Òdùmọ̀sù, wọn jẹ́ kí n mọ̀. Bí kan náà àwọn tọ́jọ́ máa ń ṣe meeting, bó ṣe ju receipt sí mi ń jọ yẹn nìyẹn. Receipt yẹn ni mo kọ́kọ́ jù sí yín. Bí ṣe rí receipt yẹn, inú bí mi. Mo ní kí ló dé? Mo ní ṣé gbogbo owó yìí ló ń sọ fún bọ̀bọ̀ yìí? Mo ní but bọ̀dá Múyìwá sọ fún mi pé 150 ní bọ̀bọ̀ yìí máa ń gba. Inú bí mi, ìbínú yẹn mo post ẹ̀ síta. Ah, mo ní Òdùmọ̀sù ò tún ṣiṣẹ́ yìí mọ́, Òdùmọ̀sù ò tún ṣiṣẹ́ yìí mọ́. Inú bí wọn. Mo pé bọ̀dá Múyìwá, ẹ kíní kan kíní kan, ẹ ṣàmẹ́pọ̀ padà lọ bá àwọn èèyàn lẹ́yìn. Wọ́n lọ bá àwọn tọ́jọ́ máa ń ṣe meeting. Wọ́n ní ta ló send receipt yẹn sí mi? Wọ́n ní ta ló send receipt yẹn sí mi? Mo ò sọ nǹkan kan o. So adúrò owó yìí, ṣé torí pé ẹ̀dáwó ni àbí torí pé ó jówó public? Bí ọ̀rọ̀ ọmọ mi Rich Grace, ṣé tó bá jówó bàbá àbówó bọ̀dá Múyìwá, ṣé wọ́n á ṣe yàmàyàmà bẹ́ẹ̀ yẹn? Àwa sọ láàrin ara wa pé Òdùmọ̀ṣù is going. Ẹ wá mọ nǹkan tó máa ń ṣe tó bá ti lọ sí àṣẹ. Òdùmọ̀ṣù ti sọ fún wọn láti bẹ̀rẹ̀. Gùrẹ́sì bọ́ síbi ọ̀rọ̀ kún ẹ o, because Gùrẹ́sì àti bọ̀dá Múyìwá, mi mọ̀ bí tó ti lọ rí Òdùmọ̀ṣù. Wọ́n ní Òdùmọ̀ṣù sọ fún wọn pé òun ò níwèé. Wọ́n dẹ̀ ní rọ́ọ̀lù Òdùmọ̀ṣù pa. Ìpégbà tó àwọn sọ pé kódùmọ̀ṣù máa lọ sẹ́kọ̀ọ́, péjọ òun ló máa lọ sẹ́kọ̀ọ́. Òdùmọ̀ṣù ní tó bá ti di real case, òun máa lọ sẹ́kọ̀ọ́. Later lòdùmọ̀ṣù wá sọ pé ṣe bóun sọ fún wọn pé òun ò níwèé, báwo lẹ ṣe máa lọ gba ẹni tí ò níwèé kó lọ máa ṣe justice ikú? Ọ̀rọ̀ ikú là ń sọ yìí. Lọ́ọ̀yà wà ń bẹ̀ gan lójú méjèèjì, wọ́n manipulate. Ká má wàá sọ pé wọ́n olórí burúkú tó wà ní London tí ò bá ní nǹkan tí tó ti fẹ́ ṣe nínú justice yẹn. Ojoojúmọ́ ni mò ń bá bọ̀dá Múyìwá jà. Mo ní I'm not comfortable with this man. Àṣẹ mi ló ń sọ̀rọ̀ fún mi. Ẹni tó wà intelligent, tó bá yẹ pé bọ̀dá yọ wà intelligent bó ṣe sọ, èèyàn ń gbé ìlú òyìnbó, ẹni kó máa ṣe case ní Nàìjíríà. Wọ́n wá ní gbogbo ògbà tó bá ti ń lọ sí Nàìjíríà, tó bá ti ń lọ sí inquest, àwọn ọmọ 20 years old, ọmọ Òdùmọ̀ṣù àkọ́bí ẹ̀ ló ń rán lọ sí court tí ò mọ̀ nǹkan kan, tó yẹ pé wọ́n ní tó bá wà níwájú jọ́ọ̀jì gan, ó máa ń gbọ̀n ni, ó máa ń gbọ̀n ni, kò hàn lè sọ̀rọ̀. Wọ́n tún sọ fún mi, mo tún pé bọ̀dá yọ̀, mo ní àwọn people yóò wà active. Ìgbà yẹn la ṣe insist pé a máa gba SAN ni. Mo sọ pé SAN yẹn a máa gbà á, a máa gba SAN mi nígbà a máa gba SAN. Ipe mo ní SAN yẹn a máa gbà mi nígbà fún yín. Àbí kò yé yín? So ibi tí mo ti kọ́kọ́ sọ pé a máa gba SAN, ibẹ̀ ni mo ti ṣe gbogbo wọn àtàwọn olórí burúkú, àwọn inconclusive group, àwọn olórí burúkú igi ewédú group, àwọn illiterate and disgusting group. Ibẹ̀ mo ti kọ́kọ́ ṣe gbogbo wọn. Àdẹ̀gbà SAN. Ìjọ ta gba SAN, mo sọ fún bọ̀dá Yọ̀, mo sọ fún bọ̀dá Múyìwá, mo ní àti gba SAN, a lè máa náwó lé, àyàfi tí gbogbo yín bá fẹ́ jẹ́ tẹ́ bá fẹ́ parọ́ o. Gbogbo ọ̀rọ̀ yìí mo ti wá sọ fún gbogbo yín rí dáadáa, ṣe rántí? Mo ní bọ̀dá Yọ̀, a lè máa sanwó fún SAN owó ńlá bẹ́ẹ̀ yẹn, ká tún máa sanwó fún Òdùmọ̀ṣù. Bọ̀dá Yọ̀ lódùmọ̀ṣù ò gbowó kankan mọ́, owó autopsy nìkan ni.
Kò àgbéṣẹ́ kankan fún mọ́. Ìgbà tó sọ pé òun ló máa ṣe autopsy, mo máa débi ọ̀rọ̀ autopsy nsìn. Ah, ṣẹ́rí, ó máa ń dùn mí pé in the process pé àwọn èèyàn wà straight. Ṣẹ́rí, nǹkan tí gbogbo ọ̀rọ̀ ẹ ṣe ń tú sí mi lọ́wọ́ ni pé inú kan tí mo fi ń bá wọn lò. I am a very straightforward person. I don't want you to tell me what is happening. Ẹ lè parọ́ fún mi, but ẹ má ṣe báyìí. Kò ní ìkẹ́ sọ̀rọ̀ fún mi because I believe pé BJ máa lọ sọ síta. Meanwhile, àwọn tẹ́ ń sọ̀rọ̀ fún gan, àwọn ló ń gbọ́rọ̀ yín síta. Àbẹ́ gbọ́ mi? But téèyàn bá ti ń, Ọlọ́run rí gbogbo àníyàn mi pẹ̀lú justice yìí, but Ọlọ́run ti rí pé báyìí ni ìtorí ẹ̀ làṣírí wọn ṣe ń tú sí mi lọ́wọ́. Mo ní àlè máa sanwó fáwọn people yìí. Ṣé ń gbọ́? Mo ní ẹ jẹ́ kó Òdùmọ̀ṣù máa lọ. Ẹ wá mọ̀ nǹkan tí Bọ̀dá Ayọ̀ ṣe ìgbà tó gba tagba SAN. Bọ̀dá Ayọ̀ wá pínṣẹ́ fún wọn. Most of iṣẹ́ nínú justice, Òdùmọ̀ṣù lọ gbé fún. Gbogbo yín tẹ̀ ń bú SAN ń gbà yẹn, ṣé wọ́n ti pé mo bọ́ta pé ẹ má bú SAN? Àwọn nǹkan wọ́n wá fi SAN sẹ́yìn, wọ́n wá pínṣẹ́ iṣẹ́ tí ò tẹ́ nǹkan kan, wọ́n wá gbélé SAN lọ́wọ́. Ṣebí nǹkan tẹ́ bá dẹ̀ rán SAN ló máa ṣe. Nǹkan tẹ́ bá rán SAN ló máa ṣe. Ó gbé gbogbo agbára yẹn lÓdùmọ̀ṣù lọ́wọ́. Even gbàtà lé Òdùmọ̀ṣù, Bọ̀dá Ayọ̀ yìí fẹ́ máa pamper Òdùmọ̀ṣù. God bless that girl in America. Ọmọ yẹn ló stand ground ẹ pé stop it, stop it. Òdùmọ̀ṣù needs to F off because it's of no use. So gbogbo yín tẹ̀ ń bú SAN gbà yẹn pé SAN ò ṣe lè, SAN ò ṣe lè, nǹkan tó gbé fún SAN lọ ní kò ṣe. Because mo rántí pé mo pe Bọ̀dá Múyìwá gan, mo ní kí ni àwọn ọmọ Òdùmọ̀ṣù sì ń lọ sí kóòtù fún? Ẹ Barrister ò nídìí láti lọ court, ìyẹn SAN. Coroner is just fact finding. Mo wá sọ fún wọn pé coroner is fact finding. Ẹ mọ̀ pé táwọn bá ti rí evidence gidi ní coroner, a lè lọ sí high court ni. Mo ní you have to reduce all this nonsense. A ti sanwó ńlá fún SAN, ẹ wá pínṣẹ́. Ṣé kò Òdùmọ̀ṣù bá lè kó kúkú finish gbogbo justice ni? Ẹ ṣe ń jẹ́ máa sọ lọ, adẹ̀ ń ṣe lọ, adẹ̀ ń ṣe lọ, àbí kò yé yín? Ó dẹ̀ di ẹ̀hẹ́n, ìjọba dẹ̀ ka judgement tiwọn. Ṣe ń gbọ́? Èmi yìí náà ni mo mú àbá yẹn wá. Òdùmọ̀ṣù ò má bá wà yẹn wá o. Èmi ni mo pé Bọ̀dáyọ̀ pé Bọ̀dáyọ̀, ibi tọ́rọ̀ dé yìí, a máa ṣe autopsy tiwa. Mo dẹ̀ pé bàbá ń jọ́ náà. Ẹ sọ fún mi ibi tí bá ti ṣe nǹkan tí ò dáa o. Ẹ sọ fún mi tí n bá ṣẹ̀, ẹ bá ní nǹkan tí mo ṣe ò dáa, àní màá bẹ̀bẹ̀ lẹ́sìkẹsẹ̀, máa bí ẹ gbogbo yín. Ṣe ń gan? Ẹ má bínú. Ẹ lọ, ṣé ká ní tea break? Ṣé ká ní tea break? Ṣé ń gbọ́ mi? Ìgbà tó wá di pé ìgbà tí ìjọba ka tiwọn, ah, mo pe bàbá ń jọ yẹn, mo pe Bọ̀dá Múyìwá, mo ní mo ní ṣe trust nǹkan tí ìjọba ka ẹ̀? Ah, wọ́n náà wọn ò trust ẹ o. Mo ní ẹ jẹ́ ká ṣe tiwa. Ah, wọ́n lówó ńkọ́? Mo ní màá bọ́ta, màá lọ source fowó. Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi confirm, ẹ ṣe hi. Ẹ bá rántí pé mo bọ́ta wá source fowó, ipa fẹ́ ṣe tiwa, ẹ ṣe hi, ẹ ṣe hi, ẹ ṣe. Ṣé gbogbo yín rántí? Mo dẹ̀ bọ́ta, mo ní ibi tọ́rọ̀ dé yìí o, ẹ jẹ́ ká ṣe autopsy tiwa. A dẹ̀ nídìí owó. And God bless all the contributors. God bless all the donors. From one penny, from ₦1 títí dé the highest. God bless you all. Ọ̀run á bá mi kẹ́ yín. Jehovah will cause his face to shine upon you. When you call on one, billions. I'm on TikTok, Ayọ̀míkùn. I'm here, I want TikTok. Bóyá wifi níbo ẹ̀ ló ń lò tí ò ṣiṣẹ́.
When you all call on one, billions will answer you. When you knock on one door, billions of doors will open for you. You will never be stranded in your journey of life. Ọ̀run á pèsè fún yín, ọ̀run á lànà fún yín. Gbogbo nǹkan tẹ́ ná, owó lẹ ná ni o, ara lẹ ná ni o, gbogbo sweat tẹ́ ná, data ni o, everything tí gbogbo yín ná, Jehovah will replenish you all in billion fold. Ẹ ní mọ̀, kò wá síbẹ̀ ṣe lè pẹ́ láyé tójú yín ò ní rí bí. Ẹ ní mọ sáré ọmọ, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín. Gbogbo gbogbo àwọn ọmọ yín wáyàn wá yanjú lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí ọ̀rọ̀ justice for Mohbad yìí sú yín, ọ̀rọ̀ yín ò ní sọ́lọ̀ lórúkọ Jésù. Mo dẹ̀ bọ́ta, mo ní ẹjọ́ a nídìí owó. Ṣé ń gbọ́? Mo ní ẹjọ́ a nídìí owó. Wọ́n dẹ̀ ṣí GoFundMe. Kẹ́ lè mọ ibi tí Bọ̀dá Múyìwá wà ní Chìdé. Ìgbà tó ṣí GoFundMe yẹn, ẹ mọ àwọn tó fi sí. Wọn ò forúkọ mi sí to start with. Let me be honest with you. Ṣé ń gbọ́ mi? Wọ́n fi light off sí. Àṣé light off ò ń ṣe mí, ò ń gbà mí ni. Àṣé gbogbo wọn ò fẹ́ justice. Àṣé gbogbo wọn supporter àṣànà ni wọ́n tọkọ̀ wá. Mo máa ka ẹnìkan comment sí bíbá sí post tí mo fẹ́. Only many people will come as helpers, but they are against justice. Nǹkan tó ṣe fún Bọ̀dá Múyìwá nìyẹn. Many of them came as helpers. Many of them came as supporters. Many of them came like we are genuinely seeking for justice. But unfortunately, they are giving feedback to Ashana. One of them is Odumosu. Ṣé ń gbọ́? Ìgbà tó máa ṣí GoFundMe pé okay o, a máa nídìí owó. Wọ́n ṣí GoFundMe. Wọ́n ò fi orúkọ mi sí initially. Torí ẹ̀yin olórí burúkú tẹ sọ pé wọ́n ti jọ kówó GoFundMe jẹ. Wọ́n ò forúkọ mi sí, ó forúkọ light off sí. Wọ́n forúkọ tí wọ́n sí. Mi ìtumọ̀ orúkọ àwọn tó fi sí. Bọ̀dá Múyìwá ṣáà ló mọ àwọn tó fi sí. Àti light off. Light off nìkan mo mọ̀ bẹ́ẹ̀. Mi ìdẹ̀mọ́ náà. Wọ́n ti kóra wọn síbẹ̀. Wọ́n wá rí pé àwọn èèyàn sọ pé àwọn ò ní dáwó because àwọn ò mọ àwọn people yẹn. Ipa wọn ò trust wọn. Ṣé gbogbo yín rántí? Ipa wọn ò trust wọn. Ẹ bá mi kọ̀ǹkọ̀ tẹ bá rántí. Ṣe rántí ìgbà tí gbogbo yín lọ ń wo GoFundMe yẹn? Ẹ sọ pé àwọn orúkọ tó wà ń bẹ̀ pé ẹ trust wọn, pé ẹ fẹ́ ẹ ní dáwó. Ṣé gbogbo yín rántí? Wọ́n dẹ̀ pè mí, Bọ̀dá Múyìwá pè mí ńjọ́ náà. Wọ́n ní, "BJ, we need your favour." Mo ní, "Kí ni favour náà?" Wọ́n ní, "Ẹjọ́, mo máa forúkọ yín sí GoFundMe. Àwọn èèyàn sọ pé àwọn ò ní dáwó pé torí àwọn ò trust àwọn tó kó síbẹ̀, pé but if you are there, they will contribute." Ṣé gbogbo yín rántí? Mo dẹ̀ ní no problem. Níwájú Ọlọ́run àti ènìyàn, mi ì mọ bí GoFundMe ṣe rí. Ìgbà tí mo fowó síbẹ̀ nìkan ni mo mọ bó ṣe rí. Mi ì mọ àwọn tó wà níbẹ̀. Bọ̀dá Múyìwá gan ló sọ fún mi. Ìgbà tí mo fẹ́ fi owó sí ni mo kàn lọ́bẹ̀. Mi ì mọ̀ pé mo kàn bí wọ́n ní pé, "Bọ̀dá Múyìwá, ṣáwọn tẹ fi síbẹ̀, ṣáwọn tó máa bàyàn lórúkọ jẹ́? Orúkọ mi important sí mi gan o." Wọ́n dẹ̀ ní kí n má worry, pé kí káwọn kọ̀ forúkọ mi sí ni. Òun ló ṣe jẹ́ pé ìgbà tó ń sọ̀rọ̀ GoFundMe yẹn, ẹ̀mẹ́ pé àwọn gangan sọ, wọ́n ní BJ ò mọ̀ nǹkan kan pa mi ń bá wọn dá sí. Mo kàn máa bí wọ́n pé ṣọ́ ń dáwó, ṣáwọn èèyàn dáwó, ṣe àti reach owó ta fẹ́. Mi ì mọ̀, mi ì débẹ̀, mi ì bá wọn ṣe meeting GoFundMe. Mo kàn máa ń pè wọ́n ní pé báwo ni, ṣáwọn èèyàn ń dáwó. So kẹ́lẹ̀ mọ̀ pé mi ṣé rí nǹkan tó bá máa ti kànyàn lábùkù, mo máa ń sá fún un. So nǹkan tó orúkọ mi ṣe wà ń bẹ̀ nìyẹn. Kò ń ṣe pé genuinely gan wọ́n fẹ́ fi orúkọ mi sí. Bọ̀dá Múyìwá ti kóra wọn tó fẹ́ fi orúkọ ara wọn sí. So ẹ̀yin olórí burúkú tẹ sọ pé BJ bá wọn náwó GoFundMe, ṣé ń gbọ́ mi? Wọ́n dẹ̀ forúkọ mi sí. Àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáwó yẹn massively. Ó dẹ̀ di pé wọ́n fẹ́ gba ẹ. Mo ti ń débi tí mo lọ o, ẹ farabalẹ̀, à ń recap látàárọ̀ ni. Wọ́n dẹ̀ fẹ́ gba pathologist. Ìgbà tá ti decide pé a máa ṣe mí, tí gbogbo yín náà dẹ̀ ti sọ pé ká ṣe mí. Ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, mo dẹ̀ pè wọ́n jọ́ kan. Mo ní, "Bọ̀dayọ̀, ẹ lá máa gba pathologist mi kan ṣe kínní. Kí ló ń ṣẹlẹ̀? Àkànlè dákẹ́, gbogbo ẹ quiet."
Wọ́n náà wọ́n yìí ń wá pathologist. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní gbogbo ibi tó ń lọ, àṣọdùmọ́sù ló Òdùmọ́sù ló yìí ń dún lẹ́yìn o. Ó ti yé yín. Ok, yẹ ó dàbà ti gba pathologist ká tó gba SAN. Yẹ ẹ má bínú sí mi, àgbà pathologist àti gba another pathologist. Ẹ mọ̀ pé àti gba pathologist yẹn tipẹ́tipẹ́, ṣe rántí ìgbà tó ti sọ tó ti parọ́ fún wa, ṣe rántí? Wọ́n wá ní à ibi mẹ́ta làwọn ti lọ, ṣe ń gbọ́ mi? Ipe gbogbo àwọn tó lọ ń bá àṣọdùmọ́sù ló wá múlẹ̀ fún bọ̀dá Ayọ̀bẹ́ yẹn, fún bọ̀dá Múyìwá. Wọ́n ní gbogbo ibi tó ti lọ, àwọn pathologist yẹn sọ pé wọ́n ní tó bá ti gbórúkọ Mohbad, wọ́n máa láwọn ò ṣe. Ṣe ń gbọ́ mi? Àti débi tá à ń lọ o. Ṣe rántí pé mo wá sọ fún gbogbo yín ipe jẹ́ ká kú fàdúrà o, ipe mi ì mọ ẹni tó wà nídìí ikú Mohbad yìí o, tẹ́ pé gbogbo ibi tá à ń dé la ti ń rí ọwọ́ wọn? Ṣe rántí pé mo wá sọ fún yín? Nǹkan tó ṣe dá kíyàn máa sọ̀rọ̀ síta nìyẹn, because tó bá yẹ pé mo ṣẹ̀ṣẹ̀ ń sọ gbogbo eléyìí fún yín sìn, ẹ sọ pé BJ fún ọmọ ẹ̀ ní BJ parọ́ ni. Gbogbo ẹ̀ ni mo ti sọ fún yín. Mo bọ́ta, mo wá sọ fún yín pé wọ́n ní pathologist nǹkan o, gbogbo ibi tó ń dé wọn ò rí pathologist o. Ẹ máa gbọ́ o. Bọ̀dá Múyìwá wá sọ pé Òdùmọ̀ṣù ní èèyàn kan ní Ìbàdàn. Ṣé ń gbọ́ mi? Òdùmọ̀ṣù ní èèyàn kan nìbàdàn tó ti bá sọ̀rọ̀ tó lè ṣe fún wa. Bó ṣe dárúkọ Òdùmọ̀ṣù, mo ní no, mo ní mi ò fẹ́ Òdùmọ̀ṣù. Ah, kí n má sọ bẹ́ẹ̀, kò ṣáà ń ṣóhun ló máa ṣe. Mo ní mi ìfẹ́ àfẹ́ Òdùmọ̀ṣù. Ẹsẹ̀kẹsẹ̀ ń jọ yẹn, àpè Gùrẹ́sì. Mi mọ̀ nǹkan tó ṣe pé Gùrẹ́sì. Gùrẹ́sì join chat yẹn, èmi àti wọn àti Gùrẹ́sì. Mo ní Gùrẹ́sì, bọ̀dá Múyìwá sọ pé Òdùmọ̀ṣù ló fẹ́ wá pathologist fún wa. Gùrẹ́sì ní àfọ́ Òdùmọ̀ṣù o. Èmi àti Gùrẹ́sì dẹ̀ sọ fún bọ̀dá Yọ pé àfẹ́ Òdùmọ̀ṣù. Bọ̀dá Múyìwá dẹ̀ sọ pé àwọn ti gbọ́. Ìgbà tí bọ̀dá Múyìwá máa padà wá, wọ́n náà wọ́n ti rí ẹni tó máa ṣe pathology, àwọn ti rí pathologist. Mo ní ta ni? Ṣòdùmọ̀ṣù ló fún yín? Wọ́n ní kò ṣòdùmọ̀ṣù. Mo ní ta ni? Náà bá dárúkọ lórí búkú bàbá Ibo tó gbé wọn afro sórí yẹn. Mo níṣẹ́ wo ló ti ṣe rí? Ẹ mọ Òrófónì, kí lorúkọ ọmọ yẹn? Òrófónì àwágò òfúra ni. Wọ́n náà òun ló ṣiṣẹ́ bọ̀bọ́ yẹn, òun ni private autopsy tí bàbá ẹ̀ lò. Ẹ má gbàgbé pé private autopsy tí bàbá ọmọ yẹn náà lò, pàbó ló já sí. Nǹkan tí state government sọ náà pa Sylvester. Thank you, princess, God bless you. Ṣé wọ́n ti Sylvester Oroboni? Àṣé bọ̀bọ́ yẹn, àṣé pathologist ni private pathologist tó ń lò náà. Ṣọ́mù nǹkan kan bọ̀, nǹkan tí Lagos State government sọ náà ni bọ̀bọ́ yìí náà sọ, ló padà wá sọ fún wọn. Ṣé rántí ìgbà tó rí ti Sylvester ṣe ni bàbá Sylvester lọ sí Sylvester? Ẹ sọ fún mi, ṣé bọ̀bọ́ yìí gangan kò máa bá Nigeria government ṣiṣẹ́? Ìgbà tó tiẹ̀ dárúkọ bọ̀bọ́ yẹn ń jọ́nà, ọmọ Sylvester yẹn, mi kúkú mọ́, ìtorí mi ò rí ní Oromoni. Ẹ ṣe Sylvester Oromoni. Ìgbà tẹ́mi bí bọ̀dá Múyìwá pé iṣẹ́ wo lẹ́ni tí ṣe rí? À òun ló ṣiṣẹ́ ọ̀rọ̀ mọ́nì. Mo níbo lẹ ti rí? Wọ́n lórí íńtánẹ́ẹ̀tì làwọn ti rí, ṣùgbọ́n rí mi ò pé mi ìfura. Bọ̀dá Múyìwá tó ń gbé l'Amẹ́ríkà, ó kàn rí èèyàn lórí íńtánẹ́ẹ̀tì, ó dẹ̀ lọ mú. Ṣó possible? Ṣó possible? Tá à ń sọ̀rọ̀ òkú, tá à ń sọ̀rọ̀ ikú tó pa ọmọ, wọn náà wọ́n rí lórí íńtánẹ́ẹ̀tì. Èmi dẹ̀rẹ́ mi kì í really doubt èèyàn sòfà tí ò ti ń ṣòdúmọ́sù, ṣùgbọ́n nínú mi, mi ìfẹ́ dárúkọ ń sìn. Èèyàn kan sọ fún mi pé kí n má dábọ̀ Dayọ̀ lóhùn, Olódùmọ́sù ló fún wọn. Ah, mo ní ẹ ṣọ́, Olódùmọ́sù ló fún wọn. Ipò kan parọ́ pé òun mú lórí íńtánẹ́ẹ̀tì ni. Ẹ máa gbọ́ o. Mo ní òkè autopsy yẹ, autopsy and toxicology ni mo ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ní because àwọn ò kí ń ṣe professional, ibi tára ti wá fún mi nìyẹn. Wọ́n ní Òdùmọ̀ṣù làwọn máa ní kó bá sọ̀rọ̀. Èmi ò mọ ìmùlẹ̀ tí bọ̀dá Múyìwá àti Òdùmọ̀ṣù mú o. Èmi ò mọ ìmùlẹ̀ tó ń mú o, ṣùgbọ́n èmi mọ̀ pé èèyàn kan ìwà ẹni tó introduce Òdùmọ̀sù sí Múyìwá, sí bọ̀dá Múyìwá. Ó dàbí bọ̀dá Múyìwá ò fẹ́ ṣẹ́ nìyẹn. Ìtorí ẹ̀ láṣẹ yìí ń ṣe kòńgẹ́ ibi báyìí o. Ìtorí ẹ̀ láṣẹ yìí ń wà nù wàhálà báyìí o. Ìsídà kí bọ̀dá bàbá Mohbad ń sìn àti gba SAN fún. He doesn't really need a family. He should talk with his lawyer. Bàbá Mohbad lè jẹ́ carpenter, but Bàbá Mohbad is intelligent. As a matter of fact, he is very, very intelligent. Tí bàbá yẹn bá lọ sí school díẹ̀ ni, ó máa skyrocket gan. Bàbá Mohbad can be a carpenter, but he is very, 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 very intelligent. Ó dàbí bíi ta bọ́rọ̀ dé, kí bọ̀dá Múyìwá gan fún bàbá Mohbad láyè, kó jẹ́ kí bàbá Mohbad kó máa deal pẹ̀lú SAN. Bàbá Mohbad ló wà lẹ́kọ̀ọ́. Ṣebí mi náà ti sọ rí pé family ẹ̀ ní, family ẹ̀ ní, but ibi tọ́rọ̀ dé yìí, kí bàbá Mohbad lọ bá SAN deal. Tí bàbá Mohbad bá dẹ̀ gbàbọ̀dè fún ara ẹ̀, àwọn ìpó gbàbọ̀dè. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Bàbá Mohbad dẹ̀ sọ pé, sorry, bọ̀dá Múyìwá ní because àwọn ò ń ṣe professional, ipò Dùmọ̀sù lóyìn máa bá sọ̀rọ̀. Ah, ọwọ́ mi tún bọ́ mbẹ̀. Ẹ má gbàgbé pé àti ìgbà, and the SAN loves Baba Mohbad. SAN tàgbà yẹn, ẹ mọ gbogbo nǹkan tó ti fi lọ SAN yẹn ni. Ó lóun máa ṣiṣẹ́ iṣẹ́, kò sí nǹkan tẹ́ lè ṣe fóun. So the SAN is really genuine and is ready to support Baba. Ẹ wá mọ nǹkan tẹ́mi sọ, mí ìpàṣẹ fún yín o. Mommy Rich Grace, we all trust her so much. Gbogbo wa ti rí gbogbo akitiyan tó ṣe nínú justice yìí. Bíyá káwọn àti bàbá kọjọ máa lọ rí SAN. Mo kàn sọ ni o, mi ìpa láṣẹ o, ẹ lè lọ gbàárò. Mommy Rich Grace has been there látìgbà tí justice ti bẹ̀rẹ̀, and she will say it as it is. She will do it the way it's supposed to do it. Bóyá kí Mommy Rich Grace kàn lọ bá bàbá, because bàbá ẹ ní kí Mommy Rich Grace kó tiẹ̀ sọ̀rọ̀ síta gan. She is so secretive, she is intelligent, she is worded, she is educated. So gbogbo èyí tí bọ̀dá Múyìwá wà ní Amẹ́ríkà tó kàn máa pàṣẹ lórí fóònù tó dẹ̀ mess wa up yẹn, I think by now bọ̀dá Múyìwá should just, a mọ̀ pé family bàbá Mohbad ni wọn o, but kọ́kọ́ fún bàbá Mohbad. Bàbá Mohbad, ẹ máa gbọ́ o, bàbá Mohbad ò ní gbọ́ o. Èmi sọ fún yín sìn o, bàbá Mohbad ò ní gbọ́, but ó dàbí bíi ta bá dé yìí, èmi ò tí bá bàbá Mohbad sọ o, because èmi ò kì í tú ẹbí o. Èmi ò bá bàbá Mohbad sọ. Bí n ṣe ń sọ èmi ṣe wá ń bá yín sọ ń bí báyìí. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n máa sọ lọ. Wọ́n dẹ̀ lódùmọ́sù ló máa bá ẹni yẹn sọ̀rọ̀. Ìgbà tó máa sọ fún mi, ṣé ń gbọ́? Mo máa pè èèyàn kan wọlé láìpẹ́ yìí, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀. Ìgbà tó máa sọ fún mi, best caller ò lè support. Best caller ó ń ṣiṣẹ́, ó máa wà offshore. Ìjọ tó bá fẹ́ lọ rí SAN tó bá wà offshore ńkọ́? Ó máa wà offshore. Mommy Rich Grace is God sent. Ẹ wò gbà tí ìyá Mohbad lọ sí kóòtù tó fẹ́ fi oògùn ná bàbá Mohbad lára, ọpẹ́lọpẹ́ Mommy Rich Grace ń dọ́nà. Olórí burúkú oní pátá pupa igi ewédú yìí, òun ló sáré bọ́ta tó ń pe Mommy Rich Grace lásẹ́wó. Mommy Rich Grace, mo ti fẹ̀mí lọ, mo ti ṣe gbogbo ẹ̀ lọ. She's the one o. Òun lọ́lọ́run rán sí bàbá yẹn o. Ó máa fi odindi Ìbàdàn sílẹ̀, kò gbowó lọ́wọ́ anybody o, àdáwó fún o. Tí gbogbo yín bá tiẹ̀ bá sọ̀rọ̀, she's so intelligent. Ó máa gbégbá ọ̀nà Ọlọ́run ni. A dẹ̀ máa jẹ́ kó yé wọn pé anything tẹ́yìn àti bàbá bá sọ, what happened in Texas should finish in Texas. Ẹ má sọ fún anybody o, àfi nǹkan tó bá sọ pé ẹ wá sọ lórí internet. I don't want to know. You don't need to tell me. Kẹ́ni mọ̀ pé mi ò mi ń fi mi ń kí n mú bọ nǹkan tí ò kàn mí. Ṣe yí pé gbogbo nǹkan tí mò ń sọ yẹn sí, wọn ò sọ fún mi, wọn ò sọ fún mi ni mò ń sọ. Tí bọ̀dá Múyìwá bá lẹ̀ fẹ́, tó bá fẹ́ já mi, kó sọ pé wọ́n sọ fún mi, kó wá já mi. Mi ń tójú bọ̀ nǹkan tẹ́ ẹ̀ bá pè mí sí. Gbogbo nǹkan tí mo ṣe wá ń ṣe show yìí, àwọn information tí mo wá ń fún yín, bọ̀dá Múyìwá kọ́ ló ń fún mi o. Orí íńtánẹ́ẹ̀tì mo ti ń rí àwọn èèyàn lówó ní inbox mi tó wá ń fún mi ní information. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ jẹ́ ká máa sọ lọ. Ìgbà tó máa padà wá, wọ́n ní àwọn ti rí o pé, but Òdùmọ̀sù ló máa bá sọ̀rọ̀.
Ah, mo ní why? Ẹ wọ́n náà wọ́n ti bá sọ̀rọ̀ pé bọ̀bọ̀ yẹn ṣe ń gbọ́, wọ́n ló sọ pé òun fẹ́ professional, pé òun fẹ́ deal pẹ̀lú professional, ipe torí ẹ̀ làwọn ṣe ní kó Òdùmọ̀ṣù bá sọ̀rọ̀. Òdùmọ̀ṣù dẹ̀ ń bá sọ̀rọ̀. Mi ì dẹ̀ mọ nǹkan kan mọ́ níwájú Ọlọ́run àtìníyàn. Nǹkan tí mo kàn dìbò ni pé ìjọ tí bàbá jáde, bàbá sọ pé pathologist ta gbà ipe ó fáwọn l'assurance pé òkú yẹn ò bá jẹ́ òkú 100 years, àwọn máa rí nǹkan tó ṣe Mohbad. Ọ̀rọ̀ bàbá Mohbad ni mo dì mú, ṣe ń gbọ́, ipe òkú Mohbad ò bá jókòó 100 years. Àṣé bàbá, mi ò mọ̀ bí bàbá wà nù meeting yẹn, bọ̀dá Múyìwá, Òdùmọ̀ṣù máa yẹn àti another person, àwọn méjì kan, wọ́n ṣe meeting pẹ̀lú máa yẹn. Máa yẹn ló fún wọn ní gbogbo assurance yẹn pé kó má worry, òun lè ṣe, òun lè ṣe báyìí, òun lè ṣe báyìí. Ọ̀rọ̀ mọ́ni Sylvester, òun lòun ṣe olórí burúkú tí ò ṣàṣeyọrí. Ọ̀rọ̀ mọ́ni Sylvester náà, information tíjọba sọ, tí Lagos State Government sọ́ngbà yẹn, kí bàbá ọ̀rọ̀ mọ́ni tó sọ pé òun fẹ́ lọ ṣe private one tó fi lọ bá wèrè, the same nǹkan tíjọba sọ ló pé padà wá, kò rí tọ̀rọ̀ mọ́ni náà ṣe. Ẹjọ́ ta ni Uwọ́ọ̀nù Okoli, ta ló ń ṣiṣẹ́ fún pathologist yẹn? Ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé níbi tí mo ti ní problem pẹ̀lú bọ̀dá Múyìwá, wọ́n ti ṣe meeting, wọ́n ti sọ gbogbo nǹkan tó máa ṣe, nǹkan tó máa mú lára Mohbad. Èmi ò sí meeting yẹn o, kò dẹ̀ sẹ́ni tó sọ fún mi. But later nìkan náà àwọn tó jọ ṣe meeting yẹn pè mí tó fẹjọ́ sùn mí. Ìjọ tí bọ̀dá Múyìwá máa lọ sórí platform kan, mi mọ platform náà, bọ̀dá Múyìwá lọ sọ gbogbo nǹkan tó fẹ́ yọ lára Mohbad. Wọ́n ní wọ́n máa yọ tissue kan, wọ́n máa yọ tissue kan. Ṣé gbogbo yín rántí? Èmi ò sí lórí platform. Lady yẹn ló pè mí tó fẹjọ́ sùn mí pé kí ló mú bọ̀dá Múyìwá tó lọ ń ṣe gbogbo àlàyé yẹn lórí platform. Ìjọ tí bọ̀dá Múyìwá ṣe àlàyé yẹn tán, ìjọ kejì làṣànà bẹ̀rẹ̀ sí ní ṣe interview kiri. Ẹ lọ wò ó, ẹ lọ wò ó. Èmi ò kúkú sí ń bẹ̀. Lady yẹn fìbínú pè mí, ó ní tí Múyìwá bá tiẹ̀ fẹ́ lọ ṣe explanation, ó ní ṣó jẹ́ kán sọ̀rọ̀ tán ni. Wọ́n sọ gbogbo ibi tó ti máa mú tissue, wọ́n sọ gbogbo ẹ̀. Ẹ jọ, gbogbo nǹkan tí bọ̀dá Múyìwá sọ yẹn, ṣé kò tó kọ́ padà lọ síbi tó sin Mohbad sí, kán lọ ṣoríṣiríṣi? Kò sẹ́ni tí ò ní price. Mo máa ń sọ, èmi ò ní price o, but there is nobody that has no price. When it comes to saying the truth, I have no price. Gbogbo nǹkan tó fẹ́ ṣe lára Mohbad, bọ̀dá Múyìwá sọ síta lórí platform. Lady yẹn pè mí ìgbà tán sọ tán, ó bínú, ó ní kí ló dé tó lọ sọ̀rọ̀ tó yẹn? Ó ní ṣé kò mẹ́pọ̀ ti fáwọn àṣànà láì dí àní nǹkan tó máa ṣe. Mo ṣàbẹ́ lady yẹn dèní mo bá bọ̀dá Múyìwá sọ, àfi bí ṣe ń sọ ń sìn. Mo ní kò rí bẹ́ẹ̀, kó má worry pé gbogbo ẹ̀ wà intact, ipe ṣebí wọn náà sọ pé gbogbo yín lẹ bá toxic pathologist sọ̀rọ̀, ẹ sọ pé professional ni. Ṣé ń gbọ́ mi? Adẹ̀bẹ̀rẹ̀ ẹjọ́ nìyẹn. Mi ìbí wọn pé báwo ni o, kinní kan ni o. Mi ìbí wọn. Mo kàn máa ń sọ pé báwo ni, ṣán ti ṣe, ṣán ti gbé lọ. Mi ìmọ̀gbà tó gbé lọ gan. Mo kàn bí wọ́n ní pé ṣán ti gbé lọ, because ojoojúmọ́ tí máa ń ṣe ṣó, gbogbo yín máa ń bi mí pé ṣe rántí, gbogbo yín máa ń bi mí pé báwo ni BJ Alpha, máa ní ẹ má worry, ẹ má worry. Àbí mo fọwọ́ gbáyà gan fún yín, ẹ má bínú o, mo finú wénú, mo jẹ́wọ́ ní o. Ẹ jẹ́ ká sáré charge, ẹ má bínú, kíní yẹn ti ń lọlẹ̀. Ẹ má bínú pé BJ dẹ̀ sọ pé ká má worry o, ẹ má bínú o, mo finú wénú ni o. Bínú mi ṣe rí ni mo ṣe wò ó pé well, àwọn family yìí ń wá justice o. Mi mọ̀ pé nǹkan mi dẹ̀ lèmi ń rò. Ẹ má bínú o, because gbogbo yín sọ pé ṣebí BJ sọ pé ká má worry ni. Ẹ má bínú o, mi ní kẹ́ má worry lóòótọ́, but kò ń ṣẹjọ́ mi o. Mo ń fún yín ní hope because nǹkan tó ń sọ fẹ́mi ni mo dẹ̀ wò pé well, tí ìyá Mohbad ò bá fẹ́ justice, tí Tí Àdúrà ò fẹ́ justice, tí Blessing ò fẹ́ justice, Bọ̀dá Múyìwá náà ṣáà lè má fẹ́ justice. But I don't know. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Èèyàn kan sọ pé you vouch for who you don't know. Because bàbá ló sọ pé èèyàn kan ṣoṣo tóun trust nínú ẹbí òun nìyẹn. If you love me, you love my dog. Ẹ mọ̀ ni tí bá ní mo nífẹ̀ẹ́ bàbá Mohbad, gbogbo nǹkan tó so mọ́ lára mo gbọ́dọ̀ nífẹ̀ẹ́. Bàdúrà àti màmá ẹ̀ ṣe wà yẹn, mo kàn ń bínú sí wọn ni pé wọn ò support bàbá yẹn ni. Tí n bá ràdúrà lọ́la, tàdúrà bá sọ pé òun fẹ́ travel lọ́la bí ìyá Mohbad, máa support wọn. Ìtorí ìfẹ́ tí mo ní sí bàbá mo yìí, mi lè sọ pé mo nífẹ̀ẹ́ bàbá kí n máa kórìíra nǹkan tó tara bàbá jáde. Ẹ mọ̀ ṣá, bí ṣe ń bínú sàdúrà àti ìyá ètò yẹn, ẹ rí pé mo yìí máa ní soft spot fún ìyá Mohbad tí n bá ń sọ̀rọ̀ ẹ̀, because ọjà tọmọ ti wọ ni. Unfortunately pé wọ́n manipulate àdúrà àti ìyá Mohbad yìí, wọn ò dẹ̀ mọ̀ pé peanut lówó tó fẹ́ fún wọn. So ẹ má dá mi lẹ́jọ́ pé mo trust ẹni tí mo mọ̀. Bàbá Mohbad sọ pé nìkan tó kù fóun nìyẹn. Ṣé kí wọ́n máa kí n yà wọ́n ni? Kò possible, kò possible. Ẹ má máa judge pé torí ẹ̀yin kọ́ lẹ wà ní shoes yẹn. Èmi kàn ní máa mọ bí ṣe máa manage àárín wọn, which is reason tí mo fi wá sọ fún yín gbà yẹn pé you cannot cancel Muyiwa. Kí bàbá yàgbẹ́, kó tó yàgbẹ́ ó máa pè é. So bàbá gangan ní so I don't know, I don't know, I don't want to talk too much. So gbogbo èyí tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ kàn ń sọ fúnra yín ni. Tí bàbá Mohbad bá fẹ́ justice lóòótọ́, kókò jẹ́ kí bọ̀dá Múyìwá jókòó sẹ́yìn, kó máa deliver fún wọn. He doesn't need to tell us or tell baba what to do now. Bàbá ò ní láti bá ẹnì kankan sọ̀rọ̀. Ìtorí ẹ̀ la ṣe sanwó fún SAN. Bàbá should go and talk to SAN. Mommy Rich Grace á máa sìn wọ́n lọ. I think that is the best. We don't want Guresi beside Baba. We don't want anybody. We only want Mommy Rich Grace to go with Baba. Ah, ní kí bàbá bá ẹbí wọn jà. But with all these things tí mo ti ń sọ yìí, gbogbo nǹkan tá à ń sọ yìí, ó ń padà sórí bọ̀dá Múyìwá. Because wọ́n pé ìgbà tí mo ti sọ̀rọ̀ ńgbà yẹn ni Òdùmọ̀sù will not be in the picture. A ti ṣàṣeyọrí lọ kọjá, but ojoojúmọ́ là ń padà sẹ́yìn. Ẹ jẹ́ kí n máa sọ lọ. So the only thing tí mo kàn ń bí wọ́n ni pé alpha, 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 ṣé ń gbọ́ mi? Ṣé níbi tí mo ti ń fura, ìgbà tó sọ pé olórí burúkú pathology sọ pé òun ò ní fún ẹnì kankan result, mo ní even ẹni tó sanwó. Ṣé ń gbọ́? Mo ní even ẹni tó sanwó, bàbá ló sanwó ẹ̀, báwo ni kò ṣe ní gba result? Even SAN gan ò ní gba, a dẹ̀ ti gba SAN gbà yẹn. Mo ní even SAN gan ò ní gba result. Ah, wọ́n ní policy and procedure ẹ̀ nìyẹn o. Ah ah, wọ́n ní Lagos State governor, àwọn Lagos State ló máa ń mú fún. Mo ní ṣé Lagos State ló fún wa? Bọ̀dá Múyìwá mo bá sọ eléyìí o. Mo ní ṣé Lagos State ló fún wa lówó ni tó fi jẹ́ pé àwọn ló máa mú fún àwọn tó bá dé coroner ló máa kà á? Wọ́n ní bó ṣe fẹ́ nìyẹn. Mo ní no problem. Meanwhile, ìgbà tó wá sọ, wọ́n ní bọ̀bọ́ yẹn gbogbo wọn ti mọ̀. Ẹ rí pé mo ò dárúkọ ẹni yẹn fún yín throughout tá fi ṣe justice, ṣe rántí? Because ìgbà tí wọ́n á béèrè orúkọ ẹni tó ń ṣe kíní ẹ̀, wọ́n kọ́kọ́ sọ fún mi. So ìjọ tó máa sọ fún mi, wọ́n ní kí n jọ o, kí n má lọ sọ síta o. Àmọ́ ní báwo mo ṣe máa sọ ọ̀rọ̀ ẹ̀ pé mo mọ nǹkan tí bá ń sọ náà. Wọ́n nítorí pé àṣé nǹkan tó Dùmọ̀sù sọ fún wọn nìyẹn. Ipò Dùmọ̀sù ipe pathologist yẹn sọ pé òun ò fẹ́ gbórúkọ òun ta o, ipe torí tóun bá gbórúkọ òun ta, àbá àti sanwó fóun, òun ò ní ṣiṣẹ́ yẹn mọ́. Ṣé ń gbọ́ mi? Òun ò ní ṣiṣẹ́ yẹn mọ́ o, òun ò forúkọ òun ta o, torí tóun bá gbórúkọ òun ta, òun ò ní ṣiṣẹ́ yẹn mọ́ because òun ò fẹ́ wàhálà ìjọba. Nǹkan tí mo ṣe wá sọ ẹni tó ń ṣe fún yín nìyẹn tí mo kàn ṣe.
Meanwhile, èmi stupid. Ṣé wọ́n ti pè mí stupid? Ẹ mọ̀ nǹkan tí mo sọ pé mi stupid. Ṣé ń gbọ́? Wèrè sọ pé òun ò forúkọ òun ta. Ṣe bóun ló lọ bu nǹkan tó bù níbi tán ti lọ bù? Ṣé wọn ò rí ń gbẹ̀ ẹyin? Ṣe báwọn tó wà ń bẹ̀ wọ́n ti rí ẹni tó fẹ́ ṣe tó? Ṣe rí pé mi tí mo sọ pé mi gan orí mi ò pé nìyẹn o. Èmi dẹ̀ trust wọn ni, gbogbo nǹkan tó bá sọ ni máa ń believe. Abẹ́ gbọ́ mi ṣá. Ẹ àlàyé yẹn ò yé yín. Bọ̀dá Múyìwá sọ pé pathologist sọ pé kó má dárúkọ òun síta o, ìtorí tóun bá rórúkọ òun ta, òun ò ní ṣiṣẹ́ yẹn mọ́. Ṣebí gbà tán lọ mú specimen Mohbad, ṣebí òun ló lọ síbẹ̀? So àwọn tó wà bẹ́ẹ̀ gan mọ̀ ọ́. Èmi ò tiẹ̀ rò débẹ̀ yẹn, mo ṣẹ̀ṣẹ̀ ń rò bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ìtorí ẹ̀ ni mo ò ṣe dárúkọ ẹ̀ rí pé tẹ bá ń bí mi, màá ní wọ́n ti gbé lọ sí abroad, wọ́n ti gbé lọ sí abroad. Àná láṣẹṣẹ lòdùmọ́sùn ṣẹ̀ṣẹ̀ jẹ́ ká mọ̀ pé Europe lọ gbé lọ. Ṣé rí Europe tó tiẹ̀ gbé lọ yẹn, tó bá yẹ pé lóòótọ́ lọ gbé lọ, it is no no, ẹ lè rí nǹkan kan. Kí ló mú pathologist tí ò gbé lọ sí Amẹ́ríkà? Wọ́n ló sọ pé Amẹ́ríkà pé torí Lagos State government ti gbé lọ síbẹ̀. Ṣé ibìkan náà láti fẹ́ ṣe ni? Ṣé ibìkan náà láti fẹ́ ṣe ni? Tó bá sọ pé wọ́n ń ṣe anything nílùú òyìnbó, the only three country tí mo trust jù ní Germany, UK àti America. Ṣé rí èmi ní France, Spain, Portugal yẹn, wọ́n manipulate anything, ẹ gbàgbé ẹ̀, owó ni. No, Òdùmọ̀sù kọ sínú nǹkan tó kọ lánàá náà, wọ́n náà gbé lọ sí Europe country, àbí? Náà ẹ jẹ́ ká máa sọ lọ o. Ah, ó ga ọ. Ìgbà tó wá sọ pé aṣá ń dúró, aṣá ń dúró, ṣe ń gbọ́? Wọ́n ní kò gbọ́dọ̀ gbórúkọ ẹ̀ ń ta o. Meanwhile, wọ́n ti san 16 million fún wọn. Challenge pathologist yẹn, tó bá ní wọ́n sanwó fóun, kó bọ́ta. Ikú oró ló máa kú pẹ̀lú Òdùmọ̀ṣù. Wọ́n san 16 million fún wọ́n, gba hòtẹ́ẹ̀lì fún, gbogbo nǹkan tó ṣe ní Èkó, wọ́n sanwó ẹ̀ cash fún. Nínú 16 million yẹn, kò sanwó hòtẹ́ẹ̀lì o. Nínú owó bàbá, nínú owó lọ́tún ti gba five star hotel fún, gbogbo feeding, gbogbo àwọn tó kó wá, wọ́n sanwó wọn. 16 million ló kó fún. Ẹ máa gbọ́ o, wọ́n kọ́kọ́ fún ní part of the money ipe kó máa báṣẹ́ lọ. Òdùmọ̀sù tún wá pè, ó ní a pathologist yẹn ni wọ́n gbọ́dọ̀ san gbogbo owó o, ipe tó bá san gbogbo owó, òun ò ní ṣiṣẹ́. Òdùmọ̀sù ló pè. Nǹkan tí 16 million ṣe pé sí lọ́wọ́ nìyẹn. Òdùmọ̀sù ló pè. Àṣé Òdùmọ̀sù fẹ́ pín owó ni. Òdùmọ̀sù ní a èèyàn kan ní BJ white ṣe nìyí á sí ẹ lọ́yàn, ó ti á olórí burúkú àrà á ambassador ara ó tójọ́ mẹ́ta, olóṣì, olè, apanilẹ́kúnjayé, ó ti há. Mọ́ọ̀bù sọ pé ṣé ní há sí mi lọ́yàn, ó gbọ́dọ̀ há ìtorí wọn bá lọ́yàn ń tóbi mọ́. 10 million lọ́kọ́kọ́ kó fún pathologist yẹn. Òdùmọ̀sù pé ó ní pathologist sọ pé òun máa gbowó yẹn pé tóun. Meanwhile, ó ti lọ bẹ̀rẹ̀, ìjọ tó jẹ́ kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni o, ó ti lọ, ó wá jẹ́ kó send ẹ̀ according to them. Mi mọ̀ o. Ó ní tóun bá sanwó yẹn, kò ní ṣe nǹkan kan o, kò dẹ̀ ní refund èyí tó kù. Òdùmọ̀sù ló pè ẹni kó bọ́ta kó gbé Ayílála ibi tá a dé yìí ń sìn, a máa pe Ayílála, ká máa fi Ayílála ṣépè. Olórí burúkú tó fẹ́ exonerate ara ẹ̀ lánàá, apapín lọ́ṣẹ̀. Ẹ jẹ́ ká máa sọ lọ. Mo ti kọ orúkọ ẹ̀, mi rántí orúkọ ẹ̀, orúkọ Ìgbò ni. Ẹ lọ wo lórí péèjì mi, orúkọ ẹ̀ wà níbẹ̀, mo gbórúkọ ẹ̀ síbẹ̀. Wọ́n ka orúkọ ẹ̀ nínú kóòtù náà. Orúkọ Ìgbò ni, mi rántí orúkọ ẹ̀. Orúkọ wèrè gùn, bójú ẹ̀ ṣe rí lórúkọ ẹ̀ ṣe rí. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ìgbà tó Òdùmọ̀ṣù dẹ̀ pé, wọ́n dẹ̀ san gbogbo owó yẹn. Ṣé ń gbọ́? Wọ́n dẹ̀ náà ti gbé lọ. Mi kúkú mọjọ́ tó gbé lọ. Mo kàn máa, èmi kàn máa ń bi wọ́n Ní update kò yé yín, ká kàn máa relax because mo notice nǹkan kan pa bọ̀dá Múyìwá. Tẹ́ ẹ̀ bá push ẹ̀, ó fi ọwọ́ yẹpẹrẹ mú justice for Mohbad. Let me be honest, tí ò bá ń ṣe gbogbo àwa genuine supporters, justice for Mohbad á ti lọ down the drain, wọ́n á ti dá sẹ́gbẹ̀ẹ́ kan. I'm telling you the facts now. Bọ̀dá Múyìwá mú kinní yẹn bíi pé adìyẹ ló kú nonchalantly. Ó mú kinní yẹn bíi pé ajá ló kú. Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ sáré block ẹnìkan. Block, yeah, mo ti block ẹ. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa sọ lọ. Now, ìjọ tó wá ka toxicology, ṣé ń gbọ́? Mo ò síbi tán ti kà á. Meanwhile, àwọn nǹkan kan ṣẹlẹ̀. Ṣé gbogbo yín rántí pé olórí burúkú lọ́ọ̀yà Tẹ́mù Skindles tó wà ní Dublin, ṣé gbogbo yín rántí? Ṣé rántí pé ìjọ tí Spending, ṣé rántí tó gbáwèrè ní petition? Ṣé rántí girl yìí bọ́ta, ó sọ pé òun ní evidence? Ṣé rántí? Ó lóun ní evidence ipò òun ní recorded audio Spending. Ẹ jọ̀ọ́, ẹ̀yin onílàákàyè tẹ́ ń wò mí, every information, anything anybody bá sọ síta, ó jẹ́ ká máa mú as nǹkan gidi. Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi confirm, ẹ jọ̀ọ́. Ó ní Spending rò bóun ń parọ́ ni. Ó lóun record Spending, ó sọ nínú fídíò yẹn. Ẹ bá mi confirm gbogbo yín. Skindles mò ń sọ́nsìn, overcooked turkey, abóramábòbò. Ṣé gbogbo yín rántí ìgbà tí Spending fún ní petition, ó bọ́ síta, ó sọ pé ṣòro bí mo ò ní, ọ̀rọ̀ bí mo ò ní record ni, mo ní record ẹ lọ́wọ́, when the time comes I will put it out. Báwọn èèyàn ṣe send video yẹn sí mi, mo pe bọ̀dá Múyìwá lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní, "Bọ̀dá Múyìwá, this is a big allegation. Tí girl yìí bá ní kinní lọ́wọ́, this is one of the evidence ta need nínú court of law." Mo ní girl yìí ò ready láti fi sílẹ̀. Mo ní tó bá dé Nàìjíríà, mo ní ẹ jẹ́ kó fún ní petition, nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀ kó lọ mú fún SAN. Mo ní ò lè ní nǹkan lọ́wọ́ kó sọ pé torí ò sínú justice mọ́, kó dẹ̀ má fi jẹ bàbá yẹn níyà. Àbí kò yẹ yín? Wọ́n ní she played it, wọ́n ló play ẹ̀. Ṣẹ́ gbọ́? Mo ní kó mu nǹkan tí mo sọ nìyẹn o. Ẹ wọ́n ní wọ́n lè gbé, wọ́n lè arrest, wọ́n lè invite ẹ̀ láti Dublin. Mo ní but tó bá dé Nàìjíríà, we can do it. Mo ní kẹ máa fọwọ́ yẹ nǹkan sẹ́gbẹ̀ẹ́. Mo lóun ló ń ba gbogbo justice yìí jẹ́. Ṣé ń gbọ́? Mo ní gẹ̀ yìí sọ, mo ní ó kọ́kọ́ sọ pé òun ò ní recording lọ́wọ́. Mo ló dẹ̀ sọ́njọ́ yẹn pé òun ní lọ́wọ́. Mo ní bó tiẹ̀ wá jẹ́ rọ́bójò tọ́, mo ní ẹ jẹ́ kó invite ẹ̀, ẹ jẹ́ kó invite ẹ̀. Nǹkan tó bá ní lọ́wọ́, kó mu fún wa, kó mu fún SAN. Àní kó mu fún wa, àní kó play ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí bọ̀dá Múyìwá sọ? Bọ̀dá Múyìwá ní kí n filẹ̀, kí n filẹ̀, irọ́ ló ń pa. Mo ní ọmọ máa kú, ọmọ máa yè, you never can tell. Mo ní àwọn people yìí evil gan. Mo ní wọ́n evil gan because they are not getting their ways, they will do everything to disrupt justice. Mo ní ẹgbọ́n statement tó sọ́njọ́ yẹn, ó ní káwá máa gba justice kóun máa wá wò ó. Ní ṣáàjẹ̀ ti gba justice. Mo ní this is the ways of many of them. Mo ní méje ká máa fọwọ́ yẹpẹrẹ yẹ nǹkan sẹ́gbẹ̀ẹ́. Àbí kò yé yín? Ó máa lọ sẹ́kọ̀ọ́, wọn ò máa ní kó, wọn ò máa invite ẹ. Báwo dẹ̀ ní Ṣítù ṣe fẹ́ mọ̀? Nǹkan tó bá ní kí Ṣítù ṣe ló máa ṣe. Wọ́n tún fọwọ́ tì yẹn sẹ́gbẹ̀ẹ́. Gbogbo nǹkan tí Spending sọ, gbogbo truth to Spending, ó ló wà lọ́wọ́ òun, òun record ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ní kọ́gbá. Ẹ jẹ́ kí n sọ kíkọ̀ fún yín lẹ́nìí. Let me just be honest with you all now. Let me be very honest with you. Kò kàn ṣe judgment is not on social media. We are just talking so that justice for Mohbad will not go under the carpet. We are just talking so that tá bá dákẹ́, kọ́ má kàn dá gbogbo ẹ̀ down. Òun níṣẹ́ tiwa o.
The justice is not on social media, and we are just creating awareness for international bodies. Ṣe mọ̀ gbogbo ìlú sì tí ọmọ yìí bá fẹ́ travel ń bọ̀? Ṣé kan tí mo sọ yẹ yín? Gbogbo ìlú ń sìn àti create awareness, kò síbi táṣànà lè lọ àfi tó bá ṣe surgery. Ṣé ń gbọ́ mi? Now, ẹ jẹ́ kí n wà honest fún yín lénìí. Tí wọ́n bá rí concrete evidence àbí witness, a máa kún fàdúrà o. It's not because of Ayo alone o. A máa kún fàdúrà. I've blocked the person. Ede, I've blocked the person. Thank you. I've blocked her. I've blocked the person. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín sí i, ká má parọ́, ká má tọ́ra wa. Court work with facts and figures, facts and figures. So téèyàn kan bá sọ pé òun ní nǹkan kan lọ́wọ́ tí Múyìwá ní ká fi sílẹ̀, kan ní nǹkan kan, ṣe tí ẹ invite ẹ̀ náà, kẹgbà nǹkan tó ní, kẹbẹ̀rẹ̀ pé kí ló ní. Ẹ jẹ́ kóun fún ara ẹ̀ sọ pé òun ń parọ́ ni, òun ò ní nǹkan kan. Court deals with facts and figures. I'm telling you, even if we are going to that court, ẹ jẹ́ kí n wà honest pẹ̀lú yín lẹ́nu, witnesses and evidence. I'm telling you the fact. Gbogbo phone forensic tẹ́ ẹ̀ sọ yẹn, tí bàbá Mohbad bá sọ fún judge pé, "Bàbá, ẹ bá wa béèrè phone forensic because fóònù kan wà tó ń mú pamọ́," wọn ò máa sọ fún un. Mo sọ fún yín pé kàn nǹkan tó bá ní kí judge ṣe ló máa ń ṣe. Ok, judge fẹ́, sorry, nǹkan tó bá ní SAN ṣe ló máa ṣe. Tó o bá sọ fún SAN, báwo ni SAN ṣe fẹ́ ṣe? Ìtorí ẹ̀ ní bọ̀dá Múyìwá ṣe gbọ́dọ̀ fún wa ní space nsìn kí mummy Rich Grace àti bàbá máa lọ síbẹ̀ yẹn. Tí bàbá bá dẹ̀ feel pé òun ò fẹ́ mú ọwọ́ bọ̀dá Múyìwá kúrò mbẹ̀, ẹ jẹ́ ká máa wò ṣá. I don't want to talk. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ìgbà tó di Friday, wọ́n ṣe autopsy níwájú Ọlọ́run àtìyàn. Mo sọ fún yín pé gbogbo nǹkan tí máa ń ṣe, ẹ̀mí mo fi ń jagun, ẹ̀mí mo fi ń sọ̀rọ̀, bẹ́ẹ̀mi bá wọlé, wọn á ní mo burú, èdè mi ò burú, ẹ̀mí mo fi ń jagun. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó di Friday, mi ì kúkú wo nǹkan kan. Wọ́n lọ sí ibẹ̀ yẹn, wọ́n dé. Ṣé ń gbọ́? Wọ́n lọ síbẹ̀ yẹn, wọ́n dé. Àwọn èèyàn ṣáà ń pè mí, wọ́n ń para, wọ́n ń para níwájú Ọlọ́run àti ènìyàn. Bí gbogbo èèyàn ṣe ń para yẹn, mi ì rí rò bí pẹ́ ṣe sọ pé fake ni, irọ́ ni, nǹkan kò tí ì wá sọ́kàn mi. Mo sọ fún yín pé ẹ̀mí ni máa ń ní kó darí mi. Àwọn èèyàn ń pè mí gan, wọ́n send mail bíjà nígbà o, adúrú owó tá a dá yẹn, a máa gbówó wa padà, kíníkan kíníkan. Mo tẹ̀ láti bu ẹlòmíì kan pé kó f off, ṣọkọwọ́ bọ̀ ẹ́ lápò ni. Mo wá sùn. Sorry, ìjọ yẹn gangan, ah, mo wá ní gbogbo nǹkan tí mò ń wò yìí, jẹ́ kí n pe bọ̀dá Múyìwá. Mo wá pe bọ̀dá Múyìwá, mo ní, "Bọ̀dá Múyìwá, mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ tẹ́tí kẹ́ gbọ́ o." Mo ní, "Bọ̀dá Múyìwá, mo fẹ́ bá yín sọ̀rọ̀." Mo ní result tó jáde yẹn, mo ní kí lẹ rí sí i? Bọ̀dá Múyìwá mi kanlẹ̀. Ṣé rí, màá sọ nǹkan kan fún yín. Ẹ lè sọ pé mò ń gbèjà bọ̀dá Múyìwá, but I think, bí n ṣe rò ní o, I think he was also manipulated. I think, opinion tèmi ni, màá dẹ̀ sọ reason fún yín. Mo ní kí lẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ yìí, result tó jáde yẹn? Wọ́n mí kanlẹ̀, wọ́n ní táwọn bá ní kò shock àwọn, àwọn ń parọ́ ni. Wọ́n ní but kí n ní sùúrù. Wọ́n ní kí n ní sùúrù kí copy nǹkan tí pathologist yẹn wá kà, káwọn gbà sọ́wọ́ ipa wọn ní àwọn findings kan táwọn fẹ́ ṣe. Ṣé ń gbọ́ mi?
Mo ní kí lóye tẹ́ ṣe sọ bẹ́ẹ̀? Wọ́n wá sọ àwọn nǹkan méjì kan tí mo fẹ́ kí gbogbo yín tẹ́tí kẹ́ gbọ́ lọ́sàn-án yìí. Ṣèbó ní ohun tájá rí tájá fi ń gbó, ajá kì í dédé gbó lẹ́kúlé bàbá tèmi, èèwọ̀ òrìṣà o. Tẹ́ bá rí i pé mò ń kọ́ síbẹ̀ yẹn pé tá bá jà fún Mohbad, ta eventually gba justice, kí n má sọ bí Mohbad gan á mọ̀ pé a jà fóun. Wọ́n sọ̀rọ̀ bọ̀, nínú àwọn ọ̀rọ̀ tó sọ, mo di nǹkan méjì kan mú bẹ̀. Mo ní bọ̀dá Múyìwá, ẹni tẹ́ gbà yìí tó wá ṣe kínní, mo níṣẹ́ trust ẹ̀? Wọ́n nígbà táwọn bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bíi professional. Wọ́n ní ṣé mo dẹ̀ rí pé àwọn àtàwọn táwọn jọ bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bíi professional.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.